Hallelujah. Glory be to God in the highest. How are you guys been doing? Happy New Year once again. We welcome all our children back. Today is the first Omomiye in 2023, and we are here to celebrate our children and pray for them. It shall be well with them in the name of Jesus. Ọdún yìí á san wọ́n, á dára fún wọn lórúkọ Jésù. We should make it paramount to pray for our children in 2023. Make it something important to pray for your children in 2023, and it shall be well with us. Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 27 la fẹ́ kà. Esther chapter 2 verse 17. Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin tó kù lọ. Ó sì rí oore ọ̀fẹ́ àti ojúrere lọ́dọ̀ rẹ̀ ju gbogbo àwọn wúńdíá náà lọ. Tó bẹ́ẹ̀ tí ó fi gbé adé ọba kà á lé orí, ó sì fi ṣe ayaba ní ipò Fáṣítì. Gbogbo wa la mọ ìtàn Fáṣítì, Ahasuerus àti Ẹ́sítérì. We all know the story in the Bible. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé Ẹ́sítérì rí ojú rere gbà. A fẹ́ gbàdúrà ojú rere fún àwọn ọmọ wa ní ọdún 2023. Orúkọ Jésù, mo gbàdúrà lónìí, níbi gbogbo tí àwọn ọmọ wa bá dé dúró, àmì ojú rere lórúkọ Jésù kò ní parẹ́ lára wọn. Lórúkọ Jésù, mo gbàdúrà, níbi gbogbo tí àwọn ọmọ wa bá dé lóde àgbáyé ní ọdún 2023 yìí, lórúkọ Jésù, mo gbàdúrà, àmì àánú yóò fọhùn fún àwọn ọmọ wa ní ọdún 2023 yìí. Níbi gbogbo tí àwọn ọmọ wa bá dé, lórúkọ Jésù, àmì ojúrere tí kì í jẹ́ kí ènìyàn ó jábọ́, lórúkọ Jésù, ọ̀run kó gbélé wọn lọ́wọ́. Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa ní ọdún 2023 yìí, orúkọ Jésù, àwọn ọmọ wa gòkè. Lórúkọ Jésù, ní ọdún 2023 yìí, níbi tí ìrànlọ́wọ́ ti pín, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ yóò dìde fún àwọn ọmọ wa ní ọdún 2023 yìí. Mo gbà á lé àdúrà, àwọn ọmọ wa ò ní rí ìṣubú lórúkọ Jésù. Ní ọdún 2023 yìí, ìdágìrì lórúkọ Jésù kò ní jẹ́ ti àwọn ọmọ wa o. Ní ọdún 2023 yìí, bí Ẹ́sítérì ṣe rí ojú rere àti àánú gbà ní ọ̀dọ̀ ọba, lórúkọ Jésù, níbi gbogbo tí àwọn ọmọ wa bá tẹ̀ sí, níbi iṣẹ́ wọn ni, nínú ilé wọn ni, lójú ìyàwó ni, lójú ọkọ ni, lórúkọ Jésù, wọn ò rí ojú rere gbà lórúkọ Jésù. Níbi gbogbo tí àwọn ọmọ wa bá dé dúró ní ọdún 2023 yìí, àánú tó máa ń ṣògo lórí ìdájọ́, lórúkọ Jésù, yóò fọhùn fún àwọn ọmọ wa ní ọdún 2023 yìí. Mo gbàdúrà, ní ibi gbogbo tí àwọn ọmọ wa ti fẹ́ mókè, lórúkọ Jésù, àánú yóò fọhùn fún wọn, ó rí àánú gbà lórúkọ Jésù. Ní ọdún 2023 yìí, orúkọ Jésù, gbogbo ẹni tọ́lọ́run ti gbéga, tí wọ́n ń wá ẹni tí wọ́n ó gbéga, lórúkọ Jésù, wọ́n ó wá àwọn ọmọ wa rí lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo ẹni tọ́lọ́run ti sọ di ẹni òkè, tí wọ́n wá ẹni tó máa ràn lọ́wọ́ láti di ẹni òkè, lórúkọ Jésù, wọ́n ó ṣe kòńgẹ́ àwọn ọmọ wa lórúkọ Jésù. Lónìí, a súre fún àwọn ọmọ wa o. A fi òní, a fi ṣí ọ̀nà ojú rere fún àwọn ọmọ wa. A fi ṣí ọ̀nà 2023 fún àwọn ọmọ wa o. Lórúkọ Jésù, wọn ò rí àánú gbà, wọn ò rí ojú rere gbà, wọn ò rí ìṣẹ́gun, wọn ò rí agbára Ọlọ́run. Agbára Ọlọ́run yóò ṣáájú wọn ní àlọ ní ọdún yìí. Agbára Ọlọ́run yóò wà ní ẹ̀yìn wọn. Agbára Ọlọ́run yóò tì wọ́n lẹ́yìn. Agbára Ọlọ́run yóò wà ní ọwọ́ ọ̀tún àti òsì wọn. Àmì ojú rere yóò bà lé wọn, yóò máa bá wọn lọ lórúkọ Jésù. Níbi gbogbo, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé àti àgbà, lọ́dọ̀ dúdú àti funfun, lọ́dọ̀ pupa, lórúkọ Jésù, àwọn ọmọ wa wọn ò rí ìyọ́nú sí, wọn ò rí àmì Ọlọ́run, wọn ò rí ìgbéga, wọn ò rí ìdáǹdè, wọn ò rí ìgbésókè, wọn ò rí ojú rere. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ọdún yìí yóò san àwọn ọmọ wa o lórúkọ Jésù. Àwa náà a ó sì rí àánú, a ó sì jó jẹ ayọ̀ ọmọ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí, ká fi ṣọwọ́ sáwọn ẹlòmíràn lórúkọ Jésù. Àdúrà wa gbà. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fìlúyì. God bless you. Amen.